Good day, my viewers at home. Happy to see you today. You are welcome to New Life Channel, IGBE AYE OTUN, where we used to teach ourselves what we can use our hand to do for the benefit of our life and for ourselves, and even though for our generation. Because once we know how to do this thing, there's no way you need to be wasting money unnecessary again. You just be apply, you just get whatever you wanted to get from all this our mommy that are selling ewé ọmọ, all this our traditional woman that are selling all these materials, and be doing it by ourselves. It's Almighty God that is blessing everything we do. It's not by any power. Just do it, you get the good result from it, since it was blessed by Almighty God for the uses of ourselves. Like today, I want everybody to listen attentively. This thing will not be our portion, or if it is has happened to anybody, God will just release us from it. Or we have any relative that is, this is purely cure for stroke. Today is purely cure for stroke. I have put one down before for primary stroke. This one is for who has been in the stroke. Oògùn stroke ni. I assure you, it will cure your stroke gradually and you will be okay. Just listen attentively to this. If it's not clear to you, ask. If you cannot do it by yourself, make request. We will do it for you with token amount. If you know you cannot do it for yourself, ask. We will do it for you. Let's go on it. Get scent leaf, ewé efinrin, scent leaf, day scent leaf, that day scent leaf, as much as you can get, not too much. Get a day bitter leaf, ewé ewúro òòjọ́, a day bitter leaf. Get lime, original lime, one bottle. Get coconut water, one bottle. They are selling it from those who are selling coconuts. Just tell them that coconut water, not that you go and buy. You can buy it and break it and get the water in somewhere, but just get one bottle of it and one bottle of original big honey. Please and please try to listen to this very well. Scent leaf, a day scent leaf, bitter leaf, the leaf of that bitter leaf, a day, the one that you cut that day, that the day you wanted to prepare this. Lime water original that you squeeze by yourself, lime water original, and coconut leaf. So I put it down, so I have to be reminded myself, because I have to be coconut water, I mean coconut water. Coconut water, they were selling it, or if you can buy as much as the of your choice of this one, and put those leaf. After wash them, put those leaf in one plastic. Add that coconut water. Also add the lime water. Use those two water to squeeze those leaf very, very well. Use those water to squeeze the leaf. Those two, that coconut water and that lime water, you pour it on the leaf you have put inside one basket, and you will use those water to squeeze the leaf very well. A ó fi omi àgbọn àti omi ọsàn wẹ́wẹ́ yẹn gbo ewé yẹn dáadáa. After you have done that, you will remove all those particles of the leaf, all the dust of the leaf, you will pour it away, and you will pour that water inside one bottle. You will return the water inside one bottle. After you have removed all the particles, the dirty you have squeezed, you may use filter to just get it separate. You will pour those things, particle away, and get that water. You will return it inside one bottle. From here, you will now go to when you are prepared, you will now get On stand, not that you cut it down, stand banana tree. It may be plantain, it may be any banana, just a stand banana tree. After you got that stand banana tree there, where it is growing up, not that you're gonna, you will now measure it from the top to the down. You will get it from the middle, you will cut it from the middle. You will cut the standing banana tree from the middle. That's the size of the middle, that's where you will cut it down. After you have cut the head away, you will now put that bottle of what you have poured in, that water you pour inside the bottle, that bitter, that lime and the something that you have squeezed with that coconut water and the lime you have squeezed with that leaf, you put it on the head. Assuming this is the where you cut the banana tree, you now put the bottom of that. So you have to let the bottle big. That you need a bigger bottle, big bottle, very well, big, big bottle. After you have squeezed those ones together, you know you have put the water inside that bottle, so there will be still enough space. So after you have put, you will now put the bottom of that water you have squeezed that you have put it back inside the bottle on the top of that tree, that the one that is on the floor, not the one that you cut away. The one that you have cut away have been cutting away. The one that remain on the stand, you will put it the bottom of the something, and you will now pour from that where you put it. You will now pour the original one inside the water again. You will now add the original one inside the water again. You will cover it. Leave it there for just like 30 minutes or an hour. After you have leaving it there for 30 minutes an hour, you will now remove it after the hours. So the person that have the stroke will be taking one shot, that small tumbler cup. You will be taking one shot in the morning of those things. You will shake it together. You know you have mixed it everything together on. After you have mixed it on ground, you put it on the top of the cutting standing banana tree that you cut the remaining cutting half. You put it there and you add the honey on it, and you leave it for 30 minutes. After leaving it for 30 minutes or an hour, you will now take it into your house and you will be shaking it. From there, you will be taking the shot in the morning. The stroke person will be taking a shot in the morning. You will be taking a shot in the afternoon, a shot in the evening. By Almighty, you will be seeing different in your body. As the remaining banana is growing back, you will be seeing different gradually. As the remaining banana that you remove the bottle on, that you put the bottle when you wanted to add it, as it was changing, as it was growing back, you know the banana will be growing back. Once you have cut it, it will be germinated back. As it was germinated back, you will be seeing changes in your body, from your hand, from your leg, gradually. If the banana is grow totally, if the banana grow up totally, you will stand on your feet with able without stroke again. Both your leg and the hand with the stroke will go totally. That's the grace of Almighty God, in the grace that God give it to us. So try it, you will see change totally over this stroke. You will not experience the stroke again. Once you have do this, you have do this, you will never experience stroke. Get it now. After you have mixed you have squeezed the water with the, you have squeezed those leaf, insect leaf and the other leaf and the bitter leaf together. That's why I was explaining it again. After you, that's those leaf must be a daily leaf. After you have squeezed it with coconut water and with the lime water, after you have done that, you will now take it to where banana tree is. You will cut the banana leaf into the middle, you will cut it into the half. The remaining half, you put those bottle of what you have squeezed together, you have returned it inside the bottle. Now the bottle will be a bigger bottle now. So after you have poured the something, but you have now add the Honey into it. After you have added the honey into it, the pure honey into it, and you leave it for just 30 minutes there or an hour. After you take it to your house and shake it whenever you want it. You will be using a shot in the morning, a shot in the afternoon, a shot in the day. As the banana is germinated back, I say it, as banana is germinated back, you will be seeing your body changing, both the hand and the leg where you have the stroke, it will be changing gradually. Once the banana is grown bigger again and grow very big again, you will stand from your feet and you will walk perfectly. You will never experience stroke again. Like I say, if you are enjoying us, try to subscribe to our channel. If you are coming across us for the first time, don't forget to subscribe to our channel. Like you know, we used to do it for the English and Yoruba because we used to do it in Yoruba before. But for the benefit of other tribes that they don't understand Yoruba very well, that's the reason why we try to be doing it in English and Yoruba. Fún gbogbo àwọn èèyàn wa nílé kí ẹ bá ti ń wò wá, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Ló tẹ̀ fún owó òní fọ́ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá a subscribe. Ẹ bá wa tẹ̀ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ subscription bell yẹn kí ó lè jẹ́ ìtanijí fún àwọn èèyàn yín, kẹ́ share láàrin mọ̀lẹ́bí yín, kẹ́ jẹ́ kó jẹ́ ìwúrí fún wọn káwọn náà máa subscribe kó máa tẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má gbàgbé láti béèrè ìbéèrè tí ò bá yé yẹn, subscribe fún nǹkan tí a fẹ́ jíròrò lé lẹ́yìn fún gbogbo àwọn tó ní àrùn stroke tí a mọ̀ sí tó ń rọmọ lápá rọmọ lẹ́sẹ̀, àrùn tó máa ń gbà àgbàlagbà lá ìhà kan kanlẹ̀, apá kan ẹsẹ̀ kan, àrùn stroke. A ti ṣe kan rí tí a pè ní fún ìdáàbòbò lọ́wọ́ stroke fún kíni, ṣùgbọ́n tí ilé àrùn stroke ni a ṣe fún. Ẹni tí ó bá wá fẹ́ ṣe kíni, ẹ jẹ́ kí a fetí sílẹ̀ dáadáa, kí ẹ jẹ́ ká gbọ́ra wá. Ẹ lọ wá ewé efinrin tútù òòjọ́, ewé efinrin tútù òòjọ́, scent leaf tòòjọ́. Ẹ wá ewé ewúro òòjọ́ tútù. Ẹ wá wá ìgò ọsàn wẹ́wẹ́, ìgò omi àgbọn kan náà bákan náà àti ìgò oyin bákan náà. Ẹ wá kó ewé efinrin yẹn, ẹ kó sínú ike. Ẹ dá omi àgbọn sí, ẹ dá omi ọsàn wẹ́wẹ́ sí ìgò kọ̀ọ̀kan tẹ́ ti rí yẹn. Ẹ wá fi gbó dáadáa. Tẹ́ bá ti gbó àwọn ewé efinrin àti ewé ewúro yẹn dáadáa, ẹ kó sakiti inú rẹ̀ kúrò, ẹ kó dọ̀tí inú, ẹ fi asẹ́sẹ́, ẹ rọ omi ẹ̀ padà sínú ìgò kan. Ẹ wá wá igi ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ èyíkéyìí. Ẹ wá igi ọ̀gẹ̀dẹ̀ tó ga dáadáa tí ó ti lọ́mọ lórí. Ẹ wá wọ̀n ní láti gíga ẹ̀ dé délé, ẹ wá wo àárín méjì, kẹ́ ẹ fi àdá gé ní àárín méjì. Tí ẹ bá ti fi àdá gé ní àárín méjì, eléyìí tẹ́ gé dànù lórí ẹ̀yẹn ti dànù. Eléyìí tó wá wà lórí ìnàró tó wà tó wù láti ilẹ̀ jáde, ẹ gbé ìgò tẹ́ ṣe yẹn, ìgò tẹ́ ti rọ, nǹkan tẹ́ ti gbó yẹn, tẹ́ ti rọ, ẹ ti rọ sínú ìgò padà. Ẹ wá gbé sórí igi yẹn, ẹ rọ sínú ìgò tó bá tóbi dáadáa. Tẹ́ bá ti gbé sórí igi yẹn, lórí igi yẹn lẹ ti wá máa da oyin original ìgò kan yẹn, ìgò kan tó kù, ẹ wá da oyin yẹn náà sí. Kí ó, that's why ìgò tẹ́ gbọ́dọ̀ get gbọ́dọ̀ jẹ́ ìgò tó tóbi ju gbogbo tàwọn ìgò kìíní lọ. Tẹ́ bá ti da oyin original yẹn sí, ẹ fi sílẹ̀ fún bí 30 ìṣẹ́jú tàbí wákàtí kan. Lẹ́yìn tí wákàtí kan 30 ìṣẹ́jú, ẹ gbé kúrò ńbẹ̀, ẹ máa gbé lọ sínú ilé yín kẹ́ ẹ wá máa jí pọ̀. Tẹ́ bá ti bá fẹ́ mú, ẹ mú shot kan ní àárọ̀, ẹ mú shot kan lọ́sàn-án, ẹ mú shot kan ní alẹ́. Ní agbára Ọlọ́run, bí ọ̀gẹ̀dẹ̀ yẹn bá ṣe ń yọ padà, àìbẹ́ ọ̀gẹ̀dẹ̀ lórí kó má yọ ni. Tí ọ̀gẹ̀dẹ̀ yẹn bá ṣe ń yọ padà, bẹ́ẹ̀ ni àlàáfíà yóò máa dé bá àgọ́ ara yín. Ibi tí ọ̀gẹ̀dẹ̀ yẹn bá yọ dé ni àlàáfíà máa máa dìde sára yín sí. Tí ọ̀gẹ̀dẹ̀ yẹn bá fi lè ga tán tó yọ sókè tán pátápátá, ìbá ṣe pé kíní, lẹ́sẹ̀ fún ní ìgò tó bá tóbi kẹ́ wá sí shot kankan. Tí ìbá ṣe pé ó ti tán, nǹkan tẹ́ ń lò yẹn ti tán. Tí ọ̀gẹ̀dẹ̀ yẹn bá ti yọ sókè tán pátá, orí àkéte stroke tẹwà, àìsàn tẹwà yẹn pátá náà, gbogbo àkìlẹ̀ gbogbo stroke yóò di àfìsẹ́yìn nínú ayé yín. Tí gbogbo apá yín máa padà sípò, ẹsẹ̀ yín máa padà sípò, tí ò dẹ̀ ní sí àbẹ̀wò stroke kan mọ́. Ẹ lọ gbìyànjú ẹ wò. Ìdí tá a fi dìídì ṣe nìyẹn, tá a fi farabalẹ̀ ní kíká sí jáde nìyẹn. Ẹ lọ gbìyànjú ẹ wò, kí ẹ fún wa lábọ̀, kí ẹ jẹ́ ká mọ bí ó ṣe rí lára yín. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, ọpọlọ yín ò ní dọ́bà. Tó bá tún di ìgbà míì kẹ́ tó bá padà, tó bá yín bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá, ẹ má gbàgbé àti subscribe sórí channel yìí. Ẹ comment, ẹ ask nǹkan tí ò yé yín, a máa dá yín lóhùn. Tàbí kẹ́ kàn sí wa lórí WhatsApp number wa 07034682225. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Ẹ ṣé púpọ̀.